Ìgbòho Òòṣà, wọ́n ti gbaná jẹ o lórí ọ̀rọ̀ tí Ọmọyẹlé Sowore tí wọ́n sọ. Olóyè Májàsọ́lá Ìgbòho Òòṣà, wọ́n máa ṣe bẹbẹ. Àfi tá a bá yẹ pé a fẹ́ máa ṣe àbòsí lókù. Nígbà tí wọ́n dẹ̀ sọ wípé okay o, ẹni táwọn ó tẹ̀lé lélẹ̀, kò yẹ kó síjà ń bẹ̀ at all. Though I understand the fact wípé wọ́n máa ní wọ́n bo ọ̀rọ̀ bọ́n ṣe ń ṣépè, bọ́n ṣe ń sọ wípé ẹni tí ò bá dìbò fún kinní kan, ẹ jẹ́ ká fi gbogbo part yẹn sílẹ̀. But nítorí nǹkan tí mo fi wá lé ní gangan, update ni mo fẹ́ fún wa l'update. Bí nǹkan mẹ́ta ni mo fẹ́ fi hàn wá. Yes, or méjì ṣá, fídíò kan, then èyí tí BBC Yorùbá tó sọ. Ẹ jẹ́ n kà fún wa bí BBC Yorùbá bó ṣe sọ. Ajìjàǹgbara fún ìdásílẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ, táwọn èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, ti dá a padà fún ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn Ọmọyẹlé Sowore lórí ọ̀rọ̀ tó sọ pé òṣèlú jẹ́ kí n jẹ ní owó baba Dami ń ṣe. Ọ̀rọ̀ yìí jáde lẹ́yìn tí Sowore fẹ̀sùn káwọn ajìjàǹgbara kan wípé nítorí nǹkan tí wọn yóò jẹ ló jẹ́ kí wọ́n máa ṣàtìlẹ́yìn fáwọn olóṣèlú kan. Sowore sọ nínú fídíò náà pé gbogbo nǹkan tí Ìgbòho ń ṣe lágbo òṣèlú báyìí tó fi mọ́ àtìlẹ́yìn rẹ̀ fún Ààrẹ Bọ́lá Tinubu kò ṣẹ̀yìn ọ̀nà àtijẹ, èyí tó pè ní àmàlà politics. In fact, ó lágbára. There is even one man like that náà, bí pidgin ló máa ń sọ bọ̀, orúkọ ẹ̀ Yorùbá ni. Òun náà sọ, ó ní Sunday Igboho àmàlà politics. Ó fi sọ̀rọ̀, ó fi catch cruise. It is well. Owó baba, ẹ jẹ́ máa kà á lọ jàre. Owó baba Dami sọ nínú àtẹ̀jáde kan tí adarí ètò ìròyìn rẹ̀ Ọláyẹmí Kóìkì fi síta pé ọ̀rọ̀ tí Sowore sọ kò lẹ́sẹ̀ ńlẹ̀ àti pé kì í ṣe nǹkan tó yẹ káwọn èèyàn kà kún. Ajìjàǹgbara fún ìdásílẹ̀ Yorùbá Nation ṣàlàyé pé ẹ̀tọ́ òun ni láti wá ojútùú sí ètò ààbò tó mẹ́hẹ nílẹ̀ Yorùbá àti láti ṣàtìlẹ́yìn fún Tinubu kó lè wọlé sáà kejì gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà lọ́dún 2027. Mo tako ọ̀rọ̀ tí Sowore sọ wípé òṣèlú jẹ́-kí-n-jẹ ni mò ń ṣe pẹ̀lú ìjìjàǹgbara mi nílẹ̀ Yorùbá. Irú ọ̀rọ̀ báyìí tàbùkù ìgbìyànjú wa láti rí i pé ètò ààbò fẹsẹ̀ múlẹ̀ dáadáa láwọn ìpínlẹ̀ Yorùbá àti káàkiri orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ìgbà mélòó ni Sowore ṣagbátẹrù ìfẹ̀hónúhàn fún ìtúsílẹ̀ mi? Anyways, ṣé rí, it is well kí oníkálukú kó máa ṣe dáadáa, ìyẹn gangan ni major thing. Olóyè Sunday Igboho náà sọ̀rọ̀ o through media aide wọn, Ọláyọmí Kóìkì. Gbogbo wa náà la mọ̀ Kóìkì. Mi ò wá tún fẹ́ dánu dúró níbẹ̀ yẹn. Saheed Ire wọ́n sọ̀rọ̀. I don't want to say too much on this part because ẹ mọ̀ àwọn nǹkan kan wà tó yẹ pé èèyàn kàn ní láti give update ni àti láti jẹ́ kí àwọn èèyàn mọ̀. You don't need to even put more mouth there because ọ̀rọ̀ Sunday Igboho, èmi ò rò pé ó yẹ kó di nǹkan tí ó máa dìjà àbí táwọn èèyàn máa máa sọ wípé àmàlà politics ló ń ṣe kinní kan. I mean, ẹni ẹlẹ́ni jáde, wọ́n sọ wípé even nǹkan tó gbá wọn débi táwọn wà yìí is politics, òṣèlú ni. Àti pé àwọn wà ní Kútọ̀nù, wọ́n ń gbénu yàrá kan. Ah! Àwọn wá rẹ́ni tó fún àwọn lórí ọ̀fẹ́ pé káwọn padà wálé, káwọn gain freedom. Ẹ wá ní káwọn mọ́ support ẹni wọn. Ah! Tọ́, ẹ já gbọ́rọ̀.
Ẹ sáré sọ̀rọ̀ yìí ní ṣókí, mi ní fi ṣe program, àgọ́ fi ṣe content ni. Ọ̀gbẹ́ni, ẹ sọ fún ẹnikẹ́ni tó bá fẹ́ sọ̀rọ̀ òṣì lábẹ́ comment section tá a bá ti ń ṣe program pé ìwọ náà ṣe bo ní bàbá, ṣe bo ní ìyá, gbójú jáde. Ṣé Inú olóyè Sunday Igboho ló ń bí ní àbí inú ilẹ̀ Yorùbá? Kí ni pa ẹ? Kí ni pa bàbá tó bí ẹ? Ìwọ náà láwọn parent náà, ó lẹ́gbọ̀n, lábúrò, ní family. Kí ló dé tó kó wọn síta? Gbọ́dọ̀ yìí jáde yẹn, ó yá, wọ́n ti ṣe tí wọ́n sì wọ́n ti bọ́ lẹ́ńbẹ̀. Ìwọ náà ṣe tiẹ̀ kó Kí ìwọ náà ṣe bọ́n ṣe ṣe yẹn náà.
Ìwọ náà mú láti bẹ̀. Ẹ ṣe bí ẹni orí kò yọ ni. Àwọn míì ò ṣe báyẹn tó yẹ pé ẹ wo, Ọlọ́run ló ṣàkó wọn yọ. Mi sọ wípé mo ta ọ̀rọ̀ tí Sowore sọ o, wípé the same offer tán fún Nnamdi Kanu náà náà fún Igboho, but Nnamdi Kanu refuse, but Sunday Igboho accept. Àwọn náà mọ nǹkan tán rí, àti wípé ọgbọ́n la fi ń ọgbọ́gbọ́n ni ọ̀rọ̀ yìí gbà nísìn, kì í ṣọ̀rọ̀ agídí mọ́, ọgbọ́n òun ló gbà nísìn.
Tó bá ti mọ̀ pé ó lè fẹnu wa rough, ó lè kọ comment òṣì, ó lè ìwọ tó lè sọ̀rọ̀ wájú mi, wà bọ́ sábẹ́ comment section, wà máa sódà kó orí ẹlòmíì gan tiẹ̀ ti dàrú.
Seriously, àwọn míì bọ́n ṣe máa ń ṣe nìyẹn.
Try láti fòye yé yín pé ó ní bọ́n ṣe máa ń ṣe. Ṣé olórí burúkú wọn tẹ́lẹ̀, ṣé wọ́n mọ̀ pé olóyè Sunday Igboho máa bọ́ ń bẹ̀? Gbogbo àwọn tó ń comment yẹn, wọ́n ti believe pé olóyè Sunday Igboho ní bọ́ ń bẹ̀, inú wọn ti dùn. Gbogbo olóyè Sunday Igboho ń jagun bẹ́ẹ̀ ṣe máa gbòmìnira. Gbogbo yín lẹ̀ ń lọ party, ẹ lọ party, ẹ bọ́ síta, ẹ dìbò, ẹ gba 10,000. Èèyàn kan dẹ̀ ń jẹ wo gbogbo ẹnikẹ́ni tó bá ti bínú olóyè Sunday Igboho, ìyà tí olóyè Sunday
Ẹ má ṣe pé mi ò like èpè ni o, ẹ má bínú o.
Títí di time tí Tinubu fi free wọn, Ọlọ́run á fi Ọlọ́run á fi àrọ́mọdọ́mọ ọdún kan Olóyè Sunday Igboho, Ọlọ́run á sọ di ìyá.
Ah, ẹ ní sùúrù. Èpè yẹn ni mi like. Ah, ẹ jọ̀ọ́.
Because ah, mo dé.
Ẹ má bínú, èmi ò like tí wọ́n máa ti ń ṣépè ní o nínú program. Ìgbà míì gan, ìdí tí mi kì í fi gbé àwọn fídíò mi wá nítorí àwọn èpè tó máa ń ṣe iṣẹ́ yẹn kò dáa, kò nídìí. Ẹ sọ̀rọ̀ tó yẹ kẹ́ ẹ sọ, kẹ́ ẹ kàn sọ̀rọ̀ láì mọ́ bú ẹnìkan ẹnikẹ́ni.
Benin Republic, mo ní olóyè Sunday Igboho, ẹ dẹ̀ ṣúọ̀ pé Yorùbá lẹ̀ ń jà fún báyìí. Yorùbá kẹ̀? Àwọn people yóò mọ̀ pé nìkan ń jà fáwọn, wọn kàn lọ sí yín pamọ́ ni. Ẹ̀yin kan try láti save life àwọn people yóò mọ̀. Àwọn kan tiẹ̀ wá bá mi lé ní gbogbo time yẹn ní 2022. Ẹ wọ́n náà wọ́n fẹ́ ṣe party, àwọn gbàṣọ àwọn invite mi. Èpè ni mo gbé wọn ṣẹ́ ní mo wé ńgbà yẹn. Olórí burúkú ni yín ni. Ah ah, èèyàn kan dẹ̀ ń kú lọ nítorí títí yẹn dẹ̀ ń gbá sí à ń lọ ni. Ẹ wá bọ́ sábẹ́ comment section, àbógun ẹ.
Ee, ẹ jọ̀ọ́, mi ò ní láti play kíní yìí mọ́. Mo rò pé nǹkan tí mo lè play ni, but èpè yẹn ti pọ̀ jù. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. But then, ẹ jọ̀ọ́, I'm only here for the update. Mi ò side anybody. Mo kàn fi fún wa ní update ni lórí nǹkan tí ó ń ṣẹlẹ̀ lórí ayélujára. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share opinion yín lórí nǹkan tẹ́yin rò lórí ọ̀rọ̀ yìí. Lórí ìmọ̀ràn ti ẹ lórí part tèmi, nǹkan tẹ́mi rò ni pé ẹ fi oníkálukú lẹ́ẹ̀kan ṣe nǹkan tó yẹ kán ṣe. Àwọn kan sọ wípé ọ̀dàlẹ̀ ni Sunday Igboho, pé kì í ṣe nǹkan tá a fẹ́ yẹ kán ṣe nìyẹn. Ó ti sáré, wọ́n ti gbowó, wọ́n ti kíní kan. Well, nǹkan tẹ́yin rò nìyẹn, but I believe that ọgbọ́n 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 la fi ń ṣe. Ọgbọ́n ni ó tó, as in, kì í sọ̀rọ̀ agídí mọ́ nísìn. Ẹni tó lágídí kọ́ ló wà ní prison nísìn. Ọgbọ́n la fi ń ṣe tètè tọ̀tẹ̀ yìí. Ire la máa rí, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.